Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Iṣẹ́ àánú rẹ̀ láyé mi. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí bàbá ṣe. Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí bàbá ṣe.
Ẹ jẹ́ ká gbàdúrà. A tó fara tì dé òkè. Agbẹ́yìnga ṣe lọ́ba yìí lógo lórí bàbá wa Olóyè Ephraim Ṣòròkẹ́. Adúpẹ́ nítorí pé ẹ dá wọn sí, kìí ṣe bí ẹran àbọ̀pá. Adúpẹ́ nítorí pé ọkọ̀ ìrìn àjò ayé wọn ò dojúlé. Ohun tí wọ́n rò kò bèrè tí wọn ò rò jẹ́. Èyí tí wọn ò rò kò bèrè tí wọ́n rò jẹ́. Ẹ kà wọ́n yẹ gẹ́gẹ́ bí alààyè. Olú ẹ̀gbọ́n ọpẹ́ wa. Olú ẹ̀gbà ẹ̀yìn wa. Adúpẹ́ láti bàtà tí bí wọn sáyé. Adúpẹ́ fún gbogbo tẹ́lẹ̀ fún wa lóore ọ̀fẹ́ láti ṣe láyé. Adúpẹ́ torí pé láyé àjọ òní tí wọ́n ń yayọ̀ ọjọ́ bí wọn, wọn ò sí láti mọ́lé, wọn ò sí ilé ìwòsàn. Sátánì ò sọ wọ́n ní ta ló wọlé. Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Olúwa gbọ́ ọpẹ́ wa. Adúpẹ́ lórí aya wọn, lórí àwọn ọmọ, lórí àwọn ọmọ. Adúpẹ́ lórí ẹbí àtàrà wọn. Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Adúpẹ́ lórí òwò wọn tí wọ́n ń ṣe. Wọn ò rárá pè dá. Olúwa ẹ ṣeun, ẹ gbọ́ ọpẹ́ wa. Mo gbàdúrà bàbá, torí pé àwọn ọmọ pé a kì í máa ní ìgbóyà wájì. Gbogbo ẹ̀ṣẹ̀ tó wù kẹ́ ti dá, Olúwa dáríjì yín. Mo wá bẹ̀rẹ̀ lákòókò agbára ẹ̀mọ́ tó tó rìnrìn àjò ayé yòókù, Olúwa yóò gbé wọ̀nyí. Àárẹ̀ òní ní òní mú yín o. Àárẹ̀ ara òní mú yín o. Àìdùnnú yóò ní bí ìbànújẹ́. Ìgbẹ́kẹ̀lé yóò ní já sásán. Àkókò lára ọ̀tá wọn lé ẹ ò ní ṣàìsàn. Àìsàn ò ní ṣe yín. Lórí aya yín, ẹ ò ní dààmú. Lórí àwọn ọmọ yín, ẹ ò ní dààmú. Lórí àwọn ọmọ ọmọ yín, ẹ ò ní dààmú. Gbogbo bọ́lá ti ṣe pé pátá bẹ́ẹ̀ ní tinú yín kò sì ní ìbàjẹ́ mọ́ lọ́wọ́. Olúwa bí yín mú, àgbè yín ró, àṣelógo, àdá yín láre, àrùn yín lọ́wọ́, àtì yín lẹ́yìn. Ọkọ̀ ìyàgbá yín yóò ní lójú o. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ̀mí yóò kò ní gbogbo yẹn. Èyí aláyé kẹ́kọ̀ọ́ ní dasẹ́ sílẹ̀ o. Lórí aya yín, ẹ ò ní dààmú. Lórí àwọn ọmọ yín, ẹ ò ní dààmú. Lórí àwọn ọmọ yín, ẹ ò ní dààmú. Lórí iṣẹ́ yín, ẹ ò ní dààmú. Ayé ò ní fi ọmọ wọn yín, kò ní fi aya ọmọ yín. Wọ́n á gbàdúrà lórúkọ Jésù torí pé àṣeyẹ lọ́la kan ṣe o. Ẹ ó ṣàṣeyẹ. Ẹ ó ṣàṣeyọrí. Ẹ ò ní fáyé yín pọ̀ mọ́ yín lẹ́. Ẹ ò sì ní tí olóògùn kò fún láyé. Olùkọ́ kó ọpẹ́ yín.
Kó wọ ọ̀rẹ́ yín, kó súre fún yín, kó ṣàánú fún yín. Gbogbo èyí tẹ̀ ń bá wọn yọ̀, ó máa yọ̀ ní tán lé yín. Lórúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àmín.
Èmi kò lè ṣe èmi máa yọ Olúwa. Èmi kò lè ṣe èmi máa yọ Olúwa o. Bàbá mi lẹ́kọ̀ọ́, hallelujah. Èmi kò lè ṣe, èmi kò lè ṣe, èmi máa yọ Olúwa o. Èmi kò lè ṣe, èmi máa yọ Olúwa o. Bàbá mi lẹ́kọ̀ọ́, Ọlọ́run ọ̀gá. Bàbá mi lẹ́kọ̀ọ́, Ọlọ́run ọba òye. Èmi kò lè ṣe, èmi máa yọ Olúwa o. Hallelujah.
Amen. Mo rò báwọn ọmọ bàbá àti màmá wà ní ìbàyìí. Torí a máa ṣẹ̀dá ahmed dáhùsìsì lónìí. Ọ̀ya, ẹ máa ṣẹ̀dá ahmed dáhùsìsì. You have to tell us what you want to use to endow it. Today is a special day. I see rẹ́pọ̀ àtàlẹ́ méjì. So.
On behalf of Solunde family, ₦1 million.
Amen. Thank you very much. Wọ́n àgbẹ̀ kéèkì náà wá ní. Ah. Okay. Ọwọ́ orílẹ̀ ògùn dídá. So we are going to spell Jesus, and after which the cake will be cut. JESUS. Jesus. Happy, happy.
Happy birthday. Happy birthday.
We wish you many happy returns of the day. Long life and prosperity. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. So it is now time for Synod Thanksgiving. Which handle that?